Eléyìí ò tiẹ̀ gbọ́dọ̀ jẹ́ òótọ́. Kò gbọ́dọ̀ jẹ́ wípé ohun tá à ń gbọ́ wípé ó rí bẹ́ẹ̀ sí àwọn ọba wa ní ilẹ̀ Yorùbá. Bí ẹ bá ṣe ń wọlé, bá mi share fídíò yìí. Wọ́n ti report page wa, wọ́n ti report ẹ̀ down, but àwa ò care. Ìwọ̀nba tí ẹ bá ṣe ló máa fi rìn, ló máa fi kan ọmọ Yorùbá àtàtà, ló máa fi kan àwọn ọba yìí náà, ló máa fi kàn wọ́n lára wípé ǹjẹ́ ṣó yẹ kọ́rọ̀, ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀ bí ní ilẹ̀ Yorùbá? Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Àwọn ọba wa tún ti bẹ̀rẹ̀ ní ilẹ̀ Yorùbá. Tí àwọn ọba wa tó ń bá ti fi wá gba pààrọ̀ lọ́wọ́ àwọn Fúlàní, kí wọ́n já mọ̀. Tó bá jẹ́ wípé à kì í ṣe ìran níwájú wọn mọ́, wípé à kì í ṣe ẹ̀dá tí wọ́n lè máa jọba lé lórí mọ́, kó já mọ̀ wípé ìran Fúlàní ni wá. Ṣùgbọ́n àwa ọmọ ọkọ àní gbà kí ẹ bà ilẹ̀ Yorùbá jẹ́. Àwa ò ní gbà kí ilẹ̀ Yorùbá kó dàrú. Àwa ò ní gbà kí ẹ ta ìran Yorùbá fún àwọn ìran tí wọ́n jẹ́ nǹkan kan, fún àwọn ìran tí wọ́n ò tó tú wa ní òkun bàtà ẹsẹ̀, àwọn ìran tó jẹ́ wípé wọ́n kéré sí àwọn bí tí gbogbo ọ̀nà la fi jù wọ́n lọ. Ní tìwé kíkà, Ọlọ́run jíǹkẹ́ fún wa jù wọ́n lọ. Ní tọgbọ́n orí, Ọlọ́run jíǹkẹ́ fún wa jù wọ́n lọ. Ní ti ìmọ̀, ká mọ nǹkan ìjìnlẹ̀ tó ní kìmí, Ọlọ́run jíǹkẹ́ fún wa jù wọ́n lọ. Kí ló wá dé? Ẹ̀yin ọba wa, ẹ̀yin bàbá wa, tí ẹ bá ti fi wá gba pààrọ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á mọ̀ ọ́. Eléyìí ò gbọ́dọ̀ jẹ́ òótọ́. Ìròyìn tí mo fẹ́ gbé síta yìí, ṣé kábíyèsí o, mo súnmọ́ ọba níwọ̀n ìgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ìgbèje, arọ́ba fílọ́ba ń pa. Èmi ò tó yájú sọ́ba o, ṣùgbọ́n àkíyèsí làwọn ọmọ yín láà máa pè yín sí. Ìmọ́lẹ̀ Yorùbá lèmi jẹ́, Táíwò Thomas lórúkọ mi. Ǹjẹ́ ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? I haven't believed this, but ibi tí mo ti gbọ́, mo ṣe ìwádìí mi dáadáa. Màá play àwọn VN yẹn, máa gbọ́ ní sísẹ̀ǹtẹ̀lé. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ ó go viral. Ẹ bá mi hashtag àwọn ọba wa ní ilẹ̀ Yorùbá, ẹ bá mi hashtag àwọn ọmọ ọkọ ní ilẹ̀ Yorùbá. Ilẹ̀ yóò tójú àwọn bàbá ńlá bàbá wa, kò tójú wọn bàjẹ́. Kí ló dé? Kí ni àjọṣepọ̀ tó gúnrégé tó ń bẹ láàrin àwọn ọba wa àti àwọn ìran Fúlàní tí wọ́n fi ń jẹ oyè tí ò yẹ ní ìran Yorùbá ní ilẹ̀ Yorùbá? Ọmọ Yorùbá mélòó la gbọ́ pé wọ́n fi jẹ oyè ní ilẹ̀ Fúlàní lọ́hùn? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀, máa pílẹ̀ fún wa nítorí pé mo ṣèwádìí débẹ̀ ni, mo dẹ̀ béèrè kí n tó lò ó, torí ẹ mọ ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá, nǹkan tí ò bá ti fẹsẹ̀ múlẹ̀, mi ò ní gbé jáde. Orí adé ọba wa nílùú Ìjẹ̀bú, Àwùjalẹ̀, kábíyèsí o, ǹjẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ á sì ká sí ìròyìn òfegè. Tí ẹ bá wo fídíò mi sà, ìgbésẹ̀ yẹn, ẹ bá wa cancel ẹ̀. Inú àwa ọmọ Yorùbá ò dùn sí. Ẹ má jẹ́ kí àròyé mi kó pọ̀ jù, ṣùgbọ́n kí tó lo VN yẹn, ẹ jẹ́ kọ́kọ́ kéde eléyìí fún wa. Rédíò Yorùbá Nation, ìyẹn rédíò tiwantiwa tí a wá tí a lọ ṣe ìfilọ́lẹ̀ ní oṣù tó kọjá nílùú Ìbàdàn, ó ti wà nílùú Èkó fún títà. Ẹ a sì máa padà wá lórí prógrámù yẹn, a sì máa padà wá. Ṣùgbọ́n báyìí, ọ̀rọ̀ àwọn ọba wa ni mo mú wá o. Ọ̀rọ̀ àwọn kábíyèsí wa, orí adé wa, ọ̀rọ̀ wọn ni mo máa mú wá kẹ́. Èmi ò ní bú ọba kankan, mi ò ní yájú sọ́ba, ṣùgbọ́n àwa máa pè é ṣàkíyèsí. Ẹ̀ṣẹ̀ táwa ọmọ yín bá ṣẹ̀ yín, tó wá jẹ́ wípé ilẹ̀ tí a ní, tí a fi ọkàn tán wípé this is our property, wípé ìran Fúlàní ló kù tí ẹ fẹ́ máa tà á fún, àti mọ̀ ẹ̀ tí sọ fún wa, àti mọ̀ nǹkan tó fà á tó jẹ́ wípé ẹ fẹ́ jẹ́ kí ìran Yorùbá kó máa ṣerú lábẹ́ àwọn ìran tí ò jẹ́ nǹkan. Èmi ò bẹ̀rù wọn o. Ẹ jẹ́ n play VN nìyẹn. Ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ àjọ gbọ́ mọ́ bọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ Mọ̀ ń bọ̀ náà, ìwọ kọ́kọ́ dákẹ́ náà, mọ̀ ń bọ̀.
Play by TF.
Ẹ bá share fídíò yìí, ẹ jẹ́ àjọ gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ n gbé yín débẹ̀.
Ẹ ti mọ ìmọ́lẹ̀ Yorùbá lénìí. Ẹ mọ̀ mí lánàá, òdú ní mímí iṣẹ́ ìmọ̀fólókò ẹnìkan. Ẹ mọ̀ wípé ohun tí ò bá ti fẹsẹ̀ múlẹ̀, àwa ò ní gbé jáde. Mọ́ bọ̀. Yà, ẹ jẹ́ kí n ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí báyìí.
Play by TF card. FM.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí.
Bluetooth.
Yà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí. Ó yá, ẹ sọ̀rọ̀ sókè sà.
Láìmọ̀ náà ni update kan ló ṣẹlẹ̀ tí mo gbọ́ tí mo fẹ́ mú wá fún wa tó fẹ́ kakú pẹ̀kẹ́lù. Ṣó jẹ́ kó máa lọ bẹ́ẹ̀? Ní Ìjẹ̀bú Òde, Ọba Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ di Ọ̀gbágbà second and the paramount ruler of Akilẹ̀ Ìjẹ̀bú, ó fẹ́ fi oyè hàn joyè ní ẹnìjọ́ ọ̀rùn láìpẹ́ yìí. Pàtó wá ka àwọn ọmọ oyè tó fẹ́ fi joyè, wọ́n wá dárúkọ Malam Nasir El-Rufai gẹ́gẹ́ bí kíní kan Ìjẹ̀bú land. So tó túmọ̀ sí pé Malam Nasiru El-Rufai, former Kaduna governor kan ní ẹ̀ka economic mistakenly, so ó fẹ́ wá joyè Máyégún kẹ́ni àdékíní kan Ìjẹ̀bú land. Ṣó jẹ́ kó máa lọ bẹ́ẹ̀? Ẹ̀bùn ṣó jẹ́ kó máa lọ bẹ́ẹ̀?
Ẹ̀yin èèyàn wa, ṣe ti gbọ́? Ǹjẹ́ ṣó yẹ kí irú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀, kó máa lọ bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá, kí àwọn ọba wa máa sọ wípé àwọn ìran Fúlàní ló kù táwọn fẹ́ fi máa jọba ní ilẹ̀ wa? Kí ni kókó wa gan pẹ̀lú àwọn ìran Fúlàní ganan? À ń pariwo wípé wọ́n ń pa wá, wọ́n ń fi ẹ̀mí àwọn ènìyàn wa, wọ́n fi ń ṣòfò, ṣùgbọ́n èèyàn ọba yìí, ẹ kọtí ikún, ẹ kí ẹ̀ nípa life àwa tí a jẹ́ citizen, ẹ kí ẹ̀ nípa ìgbáyé gbádùn wa. Kí ló dé? Kí la rà ń gbà yín? Kí la ṣe fún yín tí ẹ fi sọ wípé ká máa lọ, ká má délé, tẹ́ fi sọ wípé ká lọ sóko, ká má padà sílé? Kí ni àwọn ohun kọ̀ọ̀kan tí ẹ lè tọ́ka sí tó bá jẹ́ bí ẹ̀ṣẹ̀ ńlá kan láti ṣe tí ẹ fi rò wípé ẹ fẹ́ ta ìran Yorùbá? Ẹ jẹ́ wá ká wá dọ̀bálẹ̀ sáàfin, ká wá bẹ̀ yín. Àti bẹ̀ yín tó, àti ìrọ̀ yín tó. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ káàkiri. Kí ni kókó ìran Fúlàní ní ilẹ̀ Yorùbá tí ẹ fi ń joyè? Màá fẹ́ kí ẹ gbọ́ a lot of things tí Malam El-Rufai, àbí kí ló jẹ́, tí ó ti ṣe sílùú Ìjẹ̀bú Òde. Kẹ́ máa wò ó, níbi táwa ti ń pariwo wípé aláwọ̀ people yìí ṣe ń bẹ́ńlẹ̀, a ní wípé a accommodate wọn bọ̀, kí wọ́n máa dé ilẹ̀ wa láti wá máa fọwọ́ lálẹ̀, òun làwa ò fẹ́. Mélòó nu ọmọ Yorùbá ló ń fọwọ́ lálẹ̀ nílẹ̀ Haúsá? I just want to know. Tí ẹ bá rí proof gbé jáde wípé òkè o, ọmọ Yorùbá kan bẹ ní ilẹ̀ Haúsá tó ń fọwọ́ lálẹ̀ ń bẹ̀ tí wọ́n fi jẹ oyè, ẹ gbé jáde. But nílẹ̀ níyìí tó mọ̀ yìí, èmi ò tí gbúrú ẹ̀, mi ì tí gbọ́. Kí ló dé tẹ̀yàn bá, kí ló dé tẹ́ wá ń ṣe wá báyìí? Mò ń padà bọ̀, ẹ já máa gbọ́ VN yẹn lọ. Ó sì bọ̀.
1 U forwarded. Play button. 0 U audio play button.
Má bínú tí kìíní ẹ̀ máa ń dín in lọ́wọ́ o. Nígbà tí mo gbọ́ VN yẹn, mo ní láti confirm VN tí mo fi confirm rèé.
Ṣé ẹ̀gbọ́n VN tí mo gbọ́ nínú group yẹn jọ, ṣé ó confirm, ṣó fẹsẹ̀ múlẹ̀, àti pé ṣé ẹ fún mi láǹfààní láti lo voice note yín?
Torí èmi máa ń ṣèwádìí nǹkan ni. Màá fẹ́ kí ẹ gbọ́ èsì tí ẹni yẹn fún mi kí ló ní pé àwọn máa tẹ̀síwájú.
11 U forwarded.
Èsì tẹ́ni yẹn fún mi rèé.
Ó dẹ̀ dùn mí ṣá, ó yẹ kí n ti mú ọ̀rọ̀ yẹn live látòrí rédíò ni. Ìmọ̀kan tí mo ṣe lè mú live ní pẹ̀lú àwọn tó lóko tó dárúkọ mọ́, because ó yẹ kó máa gbórúkọ kan máa ń pẹ́ ní Jimi Lawal, ọmọ Ìjẹ̀bú-Òde, so tó fi lọ fún gómìnà gbà kan ọ̀pọ̀ láti wọlé lọ, kò wọlé last election again, 2019 wọ́n contest wọlé again ilé náà.
Ẹ ti gbọ́, àti orí rédíò ló ti jáde. Kẹ́ má sọ wípé à ń gbé ìròyìn òfegè, à ń gbé jáde. Mo kàn play eléyìí kí ẹ bá lè mọ̀ wípé èmi ṣèwádìí ọ̀rọ̀ tí mo gbé jáde yìí kó tó di kí mo bẹ̀rẹ̀ sí í lò lórí afẹ́fẹ́. Ẹ já gbọ́ nǹkan mi tẹ̀síwájú. Ó yá, ẹ já gbọ́.
22 Forwarded. Play button.
Ẹ já gbọ́ lè.
It's not ordinary Hausa, Fulani ni o, Malam Nasiru El-Rufai. We all know his bias in some aspect. Ó nífẹ̀ẹ́ àwọn èèyàn tiẹ̀ ju ara bòmí lọ. Ó tún wà religion bias too as well.
Lára àwọn ọmọ ilẹ̀ Ìjẹ̀bú ló ń sọ̀rọ̀ yìí o. Ẹni tó ń bí sí ìlú Ìjẹ̀bú, tó tún wá ń gbé nílùú Ìjẹ̀bú, tí wọ́n forí ẹ̀ sọlẹ̀ síbẹ̀, òun ni mo béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀. Ẹ já máa gbọ́ wọn lọ. Ẹ sọ̀rọ̀ sókè sà.
Ìjẹ̀bú àwọn South West kò ń ṣe ìlú èèyàn kan o, kò ń ṣe ìlú ẹlẹ́sìn kan o. So tó comprise of so many religions. So ṣé nǹkan and ethnic. So a lè gbà pé tribe kan, but ethnic ìfowópamọ́ jẹ́ Yorùbá, Ẹ̀gbá wà ní wa, Ìjẹ̀bú wà ní wa, Ọ̀yọ́ wà ní wa, Ìgèdè àbí Ìgèdè, Ìjọ, Oǹdó. So tí pẹ́pẹ́ tó ń ṣàǹṣe ẹlẹ́sìn kan àbí oní aspect kan tó wá mú odidi Odidi Fúlàní, kò ń ṣe Haúsá o, kátìlá Haúsá àníkú wà pàṣíálì Fúlàní.
Mọ́ bọ̀.
Ọ̀fíìsì ẹ̀kọ́ ṣẹlẹ̀ ń Ìjẹ̀bú Òde. Táíwò, nǹkan yẹn tó wá ṣẹlẹ̀ ń bomi nílẹ̀ Haúsá, wọ́n máa fi àwọn ẹni yẹn pin ìtàn ní àdúgbò bíi tí mo gbọ́ gbọ̀ngàn lóde olówó Ìjẹ̀bú Òde.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́n tẹ́ni sọ? Ẹ bá share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ sọ̀rọ̀ sókè sà.
Àwọn mọ́là ìṣọ́ tó àdúgbò mi, wàláì mi lè fún ẹ lófo tó máa ní kan mọ́là tó ń gbé ládùúgbò mi, wọn ṣọ̀rọ̀ 50 tó ń gbé ládùúgbò mi, wàláì.
Ní Ìjẹ̀bú Òde nìyẹn o. Ìṣọwọ́ àwọn málà, àwọn bòró Fúlàní tí wọ́n ń gbé ní ibẹ̀ yẹn. Ọmọ Yorùbá à ń sùn, a tún wá hanrun. Ara àwọn nǹkan tí Ìgbòho ń jà fún rèé, tí wọ́n fi mú lọ́tà, tí wọ́n fi rí bí ìkà ènìyàn, torí wípé àwọn people yìí, wọ́n mọ nǹkan tó ń bẹ ní ilẹ̀ Yorùbá, wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ achieve. Ohun tá à ń pariwo fún yín nìyẹn. Ohun tẹ́yìn ò rí, àwọn ti rí. Ohun tẹ́yìn ò mọ̀, àwọn ti mọ̀. Ibi tẹ́ ẹ̀ ti dé, àwọn ti débẹ̀, wọ́n ti ju bẹ̀ lọ. Àwa táwa ní làákàyè, tá a ronú pẹ̀lú àwọn òpònú kan, àwa dìde wípé àníṣe we must agitate and fight. A ò gbọ́dọ̀ jẹ́ kí ilẹ̀ wa kó bọ́ sọ́wọ́ àwọn Fúlàní amúnisìn, àwọn ìkà ẹ̀dá yìí, àwọn òpònú yẹn. Wọ́n wá rí wa bí wèrè, wọ́n rí wa bí ọmọ àlè. Àwọn dẹ̀ ní ọmọ àlè, because èyí tó bá jẹ́ kókó ní ilẹ̀ Nàìjíríà tẹ̀yìn tẹ̀lé tí ìran Fúlàní ń darí, ẹ sọ fún mi. Ẹ ṣàkíyèsí àwọn nǹkan kan. Ẹ wo, ẹ jẹ́ máa gbọ́ bí ẹni tẹ̀síwájú. Ẹ sọ̀rọ̀ sà.
So àwọn mọ́là tá à ń sọ yìí, èdè pa wọ́n pọ̀ jù, gbogbo títì ti bàjẹ́. Wọ́n ti ní car wash bí mẹ́ta ládùúgbò báyìí sí tó ti fọ machine àgbà pé Yorùbá ló ní méjì rẹ̀, but àwọn ọlọ́pọ̀ jù tó fọ machine wọn káàkiri bẹ́ẹ̀. Àdúgbò mọ́là ni àdúgbò tá à ń sọ yẹn sí láì ṣe sábò.
Ẹ ń gbọ́ o, láì ṣe sábó, ilẹ̀ Yorùbá ni o, ó tún wá di ilẹ̀ málà. Ẹ̀yin ọmọ ọkọ, ẹ dìde. Ẹ̀yin tẹ́ kì í ṣe ọmọ àlè, ẹ dìde. Nígbà táwọn people yìí bá strike, bẹ́ẹ̀ bá mọ̀, Fúlàní pọ̀ jù wá lọ ní ilẹ̀ Yorùbá. Ọpẹ́lọpẹ́ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tó flush wọn kù. Ìgbésẹ̀ tí Ìgbòho gbé ń gbà yẹn, kò yẹ ká ti rí ẹ ẹ ẹ kò yẹ kó jẹ́ wípé Ìgbòho nìkan la máa ṣe. Ó yẹ ká ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ prominent people yìí náà tí wọ́n ti jáde, táwọn náà ti máa ṣe. Ó ń bọ̀, ó ń bọ̀. Ṣé ìran Yorùbá ṣáà ń dẹ àwọn ṣáà ń dẹ ẹ́ dé ṣá? Ìbéèrè mi nìyẹn. Ẹ já máa gbọ́ bí ẹni lọ.
Ọlọ́run sọ̀dí olówó àárín ìgboro jẹ́ ó ṣàmọ̀ tí mo gbé jẹ́ bòde làlùfà ó ti lọ sí tó ti bẹ̀ mo gbé sí, mo ti kúrò bẹ́ẹ̀ tẹ́lẹ̀, bó tó ti bẹ̀ mo gbé sí odidi àdúgbò bẹ́ẹ̀ yẹn. So kí nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, wọ́n gbá máa nǹkan present máa yẹ kú straight, wọ́n gbá máa yẹ kú straight. Ẹni tá à ń sọ yìí tó kù yìí, bàtà lọ bá fẹ́rí kí táwọn Yorùbá gbogbo jẹ́ alẹ́ yẹn sáwọ́jọ́ kejì, wàláhì gbọ́n Haúsá àdúgbò dẹ̀ gbẹ fíw àdúgbò kan ní wọn mọ́. Wọ́n gba àwọn Yorùbá, wọ́n gbókun sọ́dọ̀ Sẹ́ríkì wọn, ẹ̀yìn kùlé mi Sẹ́ríkì wọ́n gbé Muhammed ìgbà tó mọ Sẹ́ríkì wọn ẹjọ́ ṣe kékeré ni Muhammed tó máa ta machine jẹ́bòde Salifu Muhammed, 100,000 kọ́ lọ́ fi fi òkú lọ kí 100,000 yẹn ká láàrin ọjọ́ 5 wọ́n
Ṣé ń gbọ́? Wọ́n pa èèyàn ní ilẹ̀ Yorùbá, eléyìí ò jáde o. Ah, kábíyèsí Olódùmarè! Èèyàn mélòó la mọ̀ tí wọ́n ń pa? Ọmọ Yorùbá mélòó la mọ̀ tí wọ́n fi? Ah, kábíyèsí Olódùmarè! Eléyìí ò jáde. News ò gbé o, news ò gbé eléyìí o, news kò gbé eléyìí o. Wọ́n pa ènìyàn, wọ́n dẹ̀ gbé lọ bá sẹ́ríkì wọn. Sẹ́ríkì wọn dẹ̀ fún un ní ₦300,000. Ọmọ Yorùbá, a ti wá sọra wa di ẹrú owó, a ti sọra wa di alátẹnujẹ. God, ẹ wá wo ibi tí ọmọ Yorùbá ti wá ibi, ẹ wá wo ọ̀nà tá à ń gbà ṣe ẹrú nípasẹ̀ ẹbí, nípasẹ̀ ìyà. Ìran Yorùbá mélòó lẹ̀ ń rí tó ń tọ́ bára láwọn ayé ìgbà wọn ni? Oh my God! Ara wọn tá à ń pariwo fún lélẹ́yìí. Gbogbo ẹ̀yin tí ẹ pariwo fún ìdìbò, mò ń bọ̀ lórí yín. Ẹ lẹ́ẹ̀fẹ́ tó báyìí, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ lẹ́ẹ̀fẹ́ tó báyìí torí a pariwo tó, a sọ fún yín tó, a pariwo tó, a sọ fún yín tó. Most of you yín, ẹ rí wa bí onírọ́, ẹ rí wa bí olè. Kí la fẹ́ jí inú ẹrù yín? Kò sí ohun tí a fẹ́ gbà ń bẹ̀. Ohun tá a kàn nídìí ni wípé kí ìgbáyé gbádùn kó jẹ́ ti oníkálukú wa.
Bórí ṣe ń ta yín, ẹ̀yin tẹ́ dìbò, lórí ń ta àwa náà tá a dìbò. Tó bá jẹ́ wípé níbi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jẹ, olódodo ò ní pín bẹ́ẹ̀ ni, inú mi á má dùn. But ẹlẹ́ṣẹ̀, ẹ̀yin wèrè, ẹ̀yin tó rí ti yẹ̀ nípàkọ́, tẹ́ lọ tẹ̀ka tí ẹ lọ dìbò, ẹlẹ́ṣẹ̀ ẹ̀yin tó wá ń jìyà báyìí, olóòdo tèmi àtàwọn ènìyàn mi tá àti ẹ̀tẹ̀ka, torí èmi ò tiẹ̀ tẹ̀ta lọ́jọ́ táwọn yìí, mo wà nínú ilé mi ni. Olóòdo tí wọ́n bá yín pín bẹ́ẹ̀. Rice tó wọ́n nísìnyí, ẹ̀yin nìkan kọ́ lè ń dá jẹ o, ẹ̀yin nìkan kọ́ lè ń dá yà yẹn jẹ o, àjọ ń jẹ pọ̀ ni. Tí n bá wá gbé yín ṣépè, ó tọ́ kí èpè mi kó mú yín, torí orí yín sì burú. Apariwo tó fún yín, ẹ̀ ń pariwo ẹ̀ Yorùbá ló lè ṣe o. Ẹ pẹ̀lẹ́, ọmọ Yorùbá tó sọ̀rọ̀ ẹ̀ di ẹrú, tó sọ̀rọ̀ ẹ̀ di oníbàárà nítorí àtẹnujẹ. Wọ́n pa ènìyàn ní ilẹ̀ yín, ẹ lè jáde kí ẹ pariwo. Wọ́n fún ní 300,000. Ṣe rí pé àwọn ọmọ Yorùbá míì, orí wọn ti dàrú? All just because of what? Èló lẹ fẹ́ gbà tó lè dá ẹ̀mí ẹni tí wọ́n pa? Ẹni tí wọ́n pa yẹn, tó bá wà láyé, tó bá dá nǹkan tó fẹ́ dà, ṣé 300,000 tẹ́yìn gbà yẹn, ṣé kò ní fún yín jù bẹ́ẹ̀ lọ?
Lórí kankan wọn jà wọn lọ wọn kan wàláì ní tí wọ́n tó ti pọ̀ jù tẹ́lẹ̀ lọ. They are like over times two àwọn tí wọ́n gbé bẹ̀ tẹ́lẹ̀. Ṣé tí lọ kóra wọn wá fún wọn pọ̀ sí ni ní campaign kan sí ọ̀pọ̀ nísàlẹ̀. Mo lọ nìkan bá fóònù mi jẹ́, mo lọ sí charge, mo lọ charge lọ́dẹ̀. So bàtà lọ gba fóònù mi níbẹ̀, so ó ti delete, ó tẹ fóònù tán fóònù mi bọ́ lọ́wọ́ tó ọmọ tó gbà kó 3,000 kò lè fóònù mi. Mo sọ di wèrè, mo tẹ̀lé da gbẹ̀rún dọ́nà lọ. So tó lọ yọ ọ̀bẹ jáde, mo ní àtọ́ àti bí aláyẹ̀ ẹ̀dá kò gùn mi inú tẹ̀síwájú mi tẹ̀síwájú pátá ìdá Áfíríkà ẹnu pé níbẹ̀ wá gùn mi, ó máa kú mi lónìí pa mí o bọ̀ ẹ máa fi yín pè tọ̀ ládùúgbò yìí nípa máa ṣe fún ẹ ní oṣù ọmọ pé ọmọ Ìjẹ̀bú lásán o, àdúgbò mi gangan ward 5 ìlú tó wá bá mi. So ọmọdé kádàrà kálẹ̀ nù àfíìsì àbúrò àdébìtì ọ̀nà ládùúgbò yìí nínú ní wọ́ọ̀dù yìí gbogbogbò. So pẹ̀lú sẹ́ńtọ́ wa lóhùn mọ̀ mi ládùúgbò ìfẹ́, àwọn èèyàn sáré dìde, àwọn èèyàn ya lọ́tọ̀kẹ́, àwọn Yorùbá tó wà lókè, àwọn wà látòkè, wọ́n wá everything, àwọn tó sọ 140 140 tó wọlé everything, tó àwọn padà bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí. Ọ̀gá ẹ̀ padà dé, ọ̀gá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí kí n má bínú. Ọ̀dà ọ̀gá ẹ̀ mọ̀ mi dáadáa, bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí. Ọ̀tún mẹ́fà bẹ̀ ni pé ẹwù àwò ká ní pé ẹni tó yẹ pé jìnnìjìnnì everything táwọn èèyàn dìde sí everything tó náà ganjọ́ yẹn, wọ́n là tó bá ti fẹ́ fọ́tà fáfá lè gan, wọ́n máa fi wèrè lọ ẹni kó wá gún lọ́bẹ̀ ní ṣé kò ti lọ ni.
Ṣé ń gbọ́ ẹ̀gbọ́n kan táwọn ọmọ Fúlàní ṣe ní ilẹ̀ Yorùbá fún ọmọ Yorùbá? Ẹ̀yin lẹ jẹ̀bi. Ẹ tún máa yọ ọ̀bẹ, ẹ tún máa yọ sí ọmọ onílẹ̀. Ẹ̀yin àgbààgbà wa, èé ṣe tẹ́ ń tà wá fún àwọn ìran Fúlàní? Èé ṣe tí ẹ̀ ń tà wá fún àwọn ìran Fúlàní? Fún ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ bá mi share fídíò yìí. Àwọn ọba wa, a gbọ́ wípé kábíyèsí ọba Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú Òde, Dr. Kábíyèsí ọba Síkírù Adétọ̀nà, a gbọ́ wípé wọ́n fẹ́ fi Ẹlúfàì, àbí kí ló ń jẹ́ orúkọ ẹ̀gọ́ kọ́ mu lẹ́nu, torí wípé kì í ṣe orúkọ Yorùbá, Ẹlí àbí Kérúfàì àbí kí tiẹ̀ lórúkọ burúkú yẹn náà. A gbọ́ wípé wọ́n fẹ́ fi jẹ oyè ní ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Kábíyèsí rẹ̀ Olódùmarè, Ọlọ́run máa gbà wá ní ìyà ìkẹyìn, because ìyà ìkẹyìn òun lèmi rí ohun tó wà nílẹ̀ yìí, òun lèmi rí sí, because èmi mọ̀ wípé lẹ́yìn ìyà eléyìí, á bọ́ sílẹ̀ òmìnira wa, a máa bọ́ sílẹ̀ òmìnira wa. Mọ̀ ń bọ̀.
Play U forwarded. Play button.
Ẹ já gbélé.
The funniest part, Muhammadu tí mo sọ yìí, l'Ógùn State, àwọn tó ní access láti kó machine wọlé l'Ógùn State mo sọ fún ẹ o.
Ṣé ń gbọ́ o? Fúlàní yẹn ni o, Fúlàní yẹn ni o. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Fún ẹ o, tó ní access láti kó machine wọlé, tó ní access láti ta ọ̀kadà níjẹ̀bú lẹ́yìn smart wà ní Ṣàgámù yìí, àtọ̀ tó yẹ lẹ́sẹ̀ òṣèlú, olówó lọ́wọ́ ló fi jẹ́ òun lọ́wọ́ number one. Lẹ́yìn yẹn, Muhammadu ló fi wà nínú second.
Ṣé ń gbọ́?
Náà tó ń ta ọ̀kadà l'Ógùn State, òun ló fún láṣẹ.
Ṣé ń gbọ́?
Torí pé kò ṣe òṣèlú ló fi jẹ́ number second o. Kálọ̀ òun náà ṣe òṣèlú ni, lórí òun ṣe ọmọ ráyè, òun kò ní interest ní politics. Haúsá ni ẹ̀ náà sọ yìí o. Gbogbo ilé Ìjẹ̀bú ló ti rà tán. At least ilé tí mo ti rà ń Jẹ̀bú Òde ní kò ṣọ́ọ̀bù mẹ́rin sí márùn-ún. Ibi tó gbé lẹ́yìn ọ̀dọ̀ mi báyìí, ó ra ilé ló wà mẹ́tẹ̀lẹ́, ó rà ní wọ́n tó kọ́ ilé kan tẹ́sán òde olówó.
Ṣé ń gbọ́ bí àwọn ìran Fúlàní bí wọ́n ṣe ń ra ilẹ̀ Yorùbá? Ṣé ti gbọ́? Tá bá dẹ̀ sọ ẹnì ká mórí wá ká fọrùn lẹ̀, tá bá wí ẹnì tiwa, báwo báwo ló ṣe jẹ́? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má má jẹ́ á sùn. Àwa tí a jẹ́ ọmọ ọkọ, àwọn ìran yìí, wọ́n ní nǹkan tí wọ́n rí tí wọ́n fi rí wípé ilẹ̀ Yorùbá làwọn fẹ́ wo kókó eyín mọ́, àwọn ò ní kúrò mọ́. Èé ṣe tá a gbọ́ gbogbo jákujàku yìí nílẹ̀ tí wọ́n lọ́hùn? Kábíyèsí wa ọba Àwùjalẹ̀, eléyìí ò gbọ́dọ̀ jẹ́ òdodo, kò gbọ́dọ̀ jẹ́ òtítọ́ o.
Tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ni, bàbá àtó pàṣẹ o, àtó pàṣẹ o, ọmọ yín òun la jẹ́. Ṣùgbọ́n bàbá, ẹ rò lẹ́ẹ̀mejì kẹ́ tó ṣe o. Oore tí ìran Fúlàní bá ṣe, tó bá ṣe ilẹ̀ Yorùbá rí, ẹ tọ́ka ẹ̀ sí fún wa o. Tó yẹ pé gbogbo eléyìí ò tiẹ̀ fẹ́ yé wa mọ́, kó máa fi ọmọ Fúlàní jẹ oyè ní ilẹ̀ Yorùbá, kò fẹ́ yé wa mọ́ o, kò fẹ́ yé wa mọ́. Èmi mọ̀ wípé ohun tá à ń jà fún á débẹ̀ lọ́jọ́ kan. Àwa ládẹ̀ ń pariwo wípé àwọn people yìí wọ́n rí yín fín. Àwa là ń sọ wípé àwọn ènìyàn yìí wọ́n rí yín fín láwọn ọ̀nà tí ò tọ́ àtèyí tí ò yẹ. Brother mi Mas B TV, thank you very much. Thank you so much. God bless you, sir. Brother mi Mas B TV, thank you very much. Brother mi Taiwo, mo kí ẹ̀yin náà, olórúkọ mi, thank you very much. God bless you. Ah, ẹ̀gbọ́n mi Ìbùkún Ògúndìjọ, ó ṣeun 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 ṣeun. Mo pè é lẹ́gbọ́n mi, mo tún wá lo ṣeun ṣeun ṣeun, ó deserve ẹni. Mo kí ẹ ṣe gan. Ẹ bá share program yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á ro nǹkan tó wà nílẹ̀ yìí. Kí ló dé tí àwọn àgbààgbà wa, kí ló dé tí wọ́n fi ń fìyà jẹ wá? No, let's come to think about it. Ẹ̀yin náà wò nísìn, wọ́n fẹ́ẹ́ fi ọmọ Fúlàní fi jẹ oyè ní ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó bá yá, àwọn people la máa rí àwọn ọba wa náà máa rí wọn fín. Tó bá dẹ̀ sọ̀rọ̀, ẹnì ká mórí wá ká fọrùn lẹ̀. Ẹ̀yin ọba wa, àwọn ń pè sákìyèsí ni o. And ohun táwa ń jà fún, Yorùbá nation, we will never move back on it. No going back ni. Màá tún wọ fìlà yẹn lẹ́ẹ̀kan sí i. No going back ní Yorùbá nation. Ẹ fẹ́ ẹ kọ̀, àwa máa gbà ní, torí ohun táwa ń jà fún, àjàfápò ara wa. À ń jà fún wípé kí àṣẹ tí náà kó lè fẹsẹ̀ múlẹ̀. Ohun tí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà má jà sọ́lá, má jà sípò, má jà sí nǹkan kan, ohun tó dìde tán fún nìyẹn. Tẹ́yìn wá mú lọ́tà. Ìgbòho sọ fún yín wípé òun nílò ipò lọ́wọ́ ẹnikẹ́ni. Ìgbòho sọ fún yín wípé òun nílò wípé ẹ dá mi lọ́lá. Nígbà tí ìyà yìí dé lẹ́sẹ̀, ǹjẹ́ ṣáwọn ọmọ Ìgbòho ni ìyà yìí jẹ? Ta lórí ń ta báyìí? Ṣe báwa tá à ń bẹ ní ilẹ̀ Yorùbá ni? Gbogbo ẹni tí ẹ dìbò, orí yín ti burú, ẹ ti ya wèrè. Mọ́ ń bọ̀ fún yín o. Ètò tí yín ọ̀tọ̀ ni. Máa gbé iṣẹ́ èpè burúkú ni o, èpè gidi gan, èpè burúkú burúkú burúkú. Mo ti ṣẹ́ èpè ti pẹ́, ó ti pẹ́, ṣùgbọ́n lẹ́nìí màá lọ kọ èpè yẹn lẹ̀ ní, màá record yẹn lẹ̀, màá gbé iṣẹ́ kíní kan èpè. Most of you tẹ wà lókè òkun, èpè èpè ló máa tì í wálé. Gbogbo ẹ̀yin tí ẹni pé kí wọ́n lọ dìbò tẹ́ẹ̀dẹ̀ sí ní Nàìjíríà mọ́, tẹ wà lókè òkun, ẹ máa ṣe òfò ní o, òfò gidi gan ni o. Ẹ ṣorí ibú kẹ́yìn ayé yìí ni. Torí pé nígbà tí yà ń jẹ wá ń sìn, tí láti di 2,300, olórí burúkú ara yín ẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Mélòó ní ilẹ̀ ń tojú bọlé káàkiri pé yẹ ẹgbà ẹ̀jẹ̀ ilé láàárọ̀ yìí? Ọ̀pọ̀lọpọ̀ ilé ni wọ́n ti jẹun látànà. Ọ̀pọ̀lọpọ̀ ilé ni ò mọ̀ kó tó máa jẹ láàárọ̀ yìí títí ilẹ̀ ní ìyá fi ṣú. Gàrí tí a tó fi ń rónú, tí a fi ń gbénú ara wa ró tẹ́lẹ̀, gàrí ti di gold. Gàrí 300, 250, gàrí náà ti wá di 800, 700. A mà ti wá ṣe nǹkan ní ilẹ̀ Yorùbá o. Ẹ̀yin wèrè yìí náà lẹ́dẹ̀ tí àwọn ènìyàn pé kán lọ dìbò. Ẹ̀yin tó dẹ̀ tì náà, ẹ ronú, ẹ rí àwọn gẹ́gẹ́ bí ọ̀tá. Ṣe bá ṣe rally apariwo tó, ṣe bí Ìgbòho jáde tó, ẹ rí àwọn gẹ́gẹ́ bí ọ̀tá, kò wá tán bí. Ó kàn ń dùn mí pé bí ẹ̀yin ṣe ń jẹ̀yà làwọn náà tún bá yín jẹ́ ń bẹ̀. Ohun tó ń ká mi lára nìyẹn, wàláì. Tí n bá rí bòmí tí mo lè mórí mi pamọ́ sí, tí mo lè sá lọ, wàláì máa lọ. Torí wípé ojú gbà mí tì fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Ojú gbà mí tì fún ọ̀pọ̀lọpọ̀ yín. Most of you tó yẹ kẹ́ tí wọ́n sọ̀rọ̀ síbi tọ́rọ̀ tún yẹ, ẹ̀ tún sọ̀rọ̀, ẹ̀ tún pẹ̀gbẹ́ sọ̀rọ̀. Ṣe mí láàánú fún yín. Àtẹ̀yìn ẹ̀yin tí ẹ jẹ́ prominent people tẹni kan jáde o, ẹ lọ dìbò, tí bàbá bá wọlé, ẹ má worry. Ẹ kí ló ń jẹ́ kí tiẹ̀ ní ohun tẹ́ ẹ gbé lọ́wọ́, ẹ drop rẹ̀, ẹ ti ya wèrè. Mélòó ní àwọn ènìyàn yìí? Mélòó nú wọn lẹ̀ ń tọ́jú nísìn? Mélòó nú wọn lẹ̀ ń tọ́jú? Mélòó nú wọn Lẹ́ ń délé wọn lójúmọ́, lẹ́ ń fún ní owó oúnjẹ àárọ̀ wípé bàbá wa o, ó sì ń gbìyànjú lọ́wọ́ o, ẹni tí a ní ẹ lọ tẹ̀ka fún o, ó sì ń gbìyànjú lọ́wọ́ o, ẹ ní sùúrù o. Gbogbo ẹ balẹ̀ lẹ́ máa ṣorí ibú kẹ́yìn ayé yín. Ẹ ká àwọn ọmọ tí ẹ kó wọn kó ní, ẹ kó wọn kó, ẹ kó wọn kó lórílẹ̀‐èdè Yorùbá, ẹ kó wọn kó ní ilẹ̀ Nàìjíríà, ẹ kó wọn lọ sókè òkun. Ẹ wá ń jẹ́ kó ní máa ta ọmọ mẹ̀kúnnù. Ẹ̀yin mẹ̀kúnnù tẹ́ lọ dìbò, ṣe mí láàánú fẹ́yìn náà, torí ẹ̀ ronú. Tí wọ́n bá ń tìyàn, èèyàn máa ń ro 32 ni. Ṣáwọ̀ pariwo tó fún yín.
9:15.
Ṣe bẹ́ẹ̀ rí wa bí wèrè ni? Ṣe bẹ́ẹ̀ rí wa bí olè ni? Kí la jí ń gbá yín? Àwa ò ní kankan táwa fẹ́ lose. Ìgbòho ò ní kankan tó fẹ́ lose bí kò ṣe wípé, àbí ṣé ẹ̀ ronú ni? Ó yá, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Tẹ́ ẹ̀ bá ronú, olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, ṣe mọye tó ní l'account ṣá? Ṣe mọye account tó ní? Ṣe mọye properties ẹ̀ tó wà káàkiri ṣá? Ìgbòho kò kí ń ṣe tálíkà, kì í ṣe olówó sẹ̀, ọlọ́rọ̀ ní olóyè Adéyẹmọ Ìgbòho ṣá. Ó wá sọ wípé òkè o, ẹ jẹ́ ká jẹ́ kí ilẹ̀ wa kó jẹ́ ilẹ̀ àlàáfíà, ká wà ikú ọ̀, kó má sí ẹnikẹ́ni tá máa tọ́. Ah, ẹ̀yin people tí ẹ go against kí ẹ máa ti yá wèrè o, ẹ máa ronú o. Kó má sí ẹnikẹ́ni tó ń tọrọ owó mọ́. Ẹ jẹ́ á jà fún ilẹ̀ Yorùbá, káwọn náà máa gbádùn báwọn tó ń bẹ lókè òkun bọ́n ṣe ń gbádùn. Àbẹ́ẹ̀rí fídíò tí màámi Lady K ṣe lọ́jọ́ sí ni. Ẹni ohun tí wọn ò rò tì tẹ́lẹ̀, kábíyèsí rẹ̀ Olódùmarè. Èèyàn mélòó ni ìjọba Nàìjíríà wá ń gbóúnjẹ wá ká mọ́lé? Èèyàn mélòó ni ìjọba Nàìjíríà ló wá ń gbóúnjẹ wá ká mọ́lé? Ohun tí wọn ò rò tì tẹ́lẹ̀, wọ́n sì dé pẹ̀lú ọkọ̀, wọ́n sì ro oúnjẹ wá, wọ́n ń ru àwọn oúnjẹ ìpápánu, gbogbo nǹkan tí wọ́n nílò, wọ́n tún fún wọn lówó. Ìjọba yín kátẹ̀ má lọ fà. Councillor yín mélòó ládùúgbò ẹ́? Councillor yín mélòó ló ń ṣerú ẹ̀ fún yín? Lára àwọn ọ̀nà tẹ́ ẹ̀ ronú nìyẹn. Ẹ̀yin lẹ̀ ń ra ata fúnra yín, ẹ̀yin lẹ̀ ń ra ẹja fúnra yín, ẹ̀yin lẹ̀ ń ra oúnjẹ fúnra yín, ẹ̀yin lẹ̀ ń ra gbogbo ẹ̀ fúnra yín. A wá sọ wípé ẹ jẹ́ káwa náà ká máa gbé ìgbé ayé ìgbádùn bí àwọn tó wà lókè òkun bí wọ́n ṣe ń ṣe. Ẹ jẹ́ káwa náà ká máa gbérú ẹ̀. Ẹ wá ní rárá o, ẹ fẹ́ bẹ́ẹ̀ o, inú ìyà lẹ fẹ́ kú sí. Ẹ̀yin lẹ máa kú sínú ìyà. Èmi mi ò ní kú sínú ìyà. Àní kó jẹ́ wípé Yorùbá Nation wípé 10 years la máa tó gbà, I will never go back. Èmi ní belief pé a máa gba kínní lọ́jọ́ kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tí ẹ sì ní belief lórílẹ̀‐èdè Nàìjíríà, èmi ń sọ fún yín pé ẹ̀ ń tanra yín ni. Nàìjíríà ò lè dá mọ́, kì í ṣe èpè. Mo sọ fẹ́nìkan jẹ̀ta, ó ní àkílódé, a ní ká ṣe kíní kan sínú àwo ẹtún. Mo ní gbọ́n kíní sínú àwo àbí kílẹ̀ tí ń wí náà. Ọ̀nà Nàìjíríà fi fẹ́ da, ẹ̀yin ẹ tọ́ka sí fún mi. Ọ̀nà wo ni Nàìjíríà fi fẹ́? Nàìjíríà ò lè da mọ́, ó ti bàjẹ́, ó ti bàjẹ́ for life, ó ti wọ́, ó ti wọ́ for life. Bàbá yín gbìyànjú bọ̀, kò sí nǹkan tó lè ṣe sí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ bá ronú kí ẹ sunrun mẹ́ta tọmọ ẹ̀dá ń sùn, kọ́lọ́n má jẹ́ ó jẹ́ wípé inú ìyà lọ́pọ̀lọpọ̀ máa kú sí. Ebi ń pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, à ń pariwo tó, ṣùgbọ́n ẹ̀yin ọba wa, ẹ èrò yẹn, ẹ tún fi Fúlàní, ẹ tún fi ń jọyè ní ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe nìyẹn, àwọn alálẹ̀ á bí yín o. Èpè kọ́ o, ṣùṣe pé o, mo béèrè béèrè ni. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe nìyẹn, tó ó kù sọ́wọ́ yín àtàwọn àti àwọn alálẹ̀. Alálẹ̀ á dẹ̀ ṣèdájọ́ oníkálukú gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ mi kò jù bẹ́ẹ̀. But ẹ̀yin onídìbò, mò ń bọ̀ fún yín o. Preamble eléyìí o, mò ń bọ̀ fún yín. Ṣe ti gbọ́? Àti bàbá tó lọ sídìílẹ̀ sí di odò, bàbá sídìí òkè, bàbá sídìí òkè tó lọ sídìílẹ̀ ń di odò, ẹ̀ ń dáwà ní ẹ̀ kíní kan odò gbé kíní kan. Bàbá, ẹ bá a pa lọ sídìí odò, ẹ lọ bá odò sọ. Odò tí ẹ wọ́n sí bàbá yín tó gbé bàbá yín wọlé, ẹ lọ bá odò sọ̀rọ̀ pé odò bàbá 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 o, ìlú lé kókó. Ẹ̀yin wèrè, ẹ kúkú jáde, ẹ kúkú sọ̀rọ̀, olòṣì ara yín. Gbàtẹ́ ti jẹ, tẹ́ ti yó, ẹ ti jẹ, ẹ ti yó, ẹ wá rí Ìgbòho bí ọ̀tá. Ẹ̀yin ọ̀dẹ̀tẹ̀ ní làákàyè Mẹ́kọ̀ọ́ ìmọ̀lẹ́ Yorùbá ni mò ń jẹ́ Táíwò Thomas.
Finish button.
Tabanìkan láti bá mi sọ, +23480626901 4. Àkàndá Elédùmarè tó ṣe bá bínú gbà kankan ẹ ọ̀kan ní mo pè jù ló wọlé tọ̀ mí ẹ̀dùn agbórí ìgèrè fèrèfé wọlé alákìsà ó sọdún nígbà aṣọ. Yes, mo sign out lápá bínú. Yorùbá Nation Wàláì, Ọlọ́run Ọba ń gbọ́, no going back ni. Ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwa máa gbọ́ ohun táwa ń jà fún. Kábíyèsí wa, bàbá, mo ṣèbà forí adé o, mo ṣèbà o, orí mi rèé o. Àbá, respect mo fi wá o. Bàbá, ẹ ṣàtúnṣe, ẹ má jà gbọ́rú ẹ o, ẹ má fi hàn Fúlàní joyè o, ẹ má jà gbọ́rú ẹ nílẹ̀ Yorùbá o. Ẹ ti gbọ́ o. Ẹ̀yin tẹ́ bá ṣe ń wọlé, ẹ rewind, ẹ lọ gbọ́ àwọn VN tí mo ti play sẹ́yìn, bí àwọn ìran Fúlàní bí wọ́n ṣe ń ṣe kí ni, bí wọ́n ṣe ń fọwọ́ lálẹ̀ ní ilẹ̀ Yorùbá nílùú Ìjẹ̀bú Òde ni o, kò jù bẹ́ẹ̀ lọ. Thank you, God bless you. Èmi ni tí ní tòótọ́, Ìmọ́lẹ̀ Yorùbá one. Mo kí bàbá mi, olóyè Ààrẹ ẹ̀wọ̀n Ìgbòho ṣàfọ́ life. I will always love you. Mwah.